Ọmọ Yorùbá lápapọ̀, mo wá láti wá fún yín láwọn àṣírí ìkọ̀kọ̀ tí ẹ kò mọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, Nàìjíríà kìí ṣe ìlú tí ẹ lè dúró sí. Orílẹ̀-èdè Nàìjíríà kìí ṣe ìlú tí ẹ lè gbé. Àwọn àṣírí àwọn ọ̀pààyàn, àwọn ọ̀bàyéjẹ́, àwọn tí wọ́n ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú, tí wọ́n jẹ́ kórílẹ̀-èdè yẹn ó gbérí, tí wọ́n bá sì wà láyé, orílẹ̀-èdè yẹn ò lè wà. Ṣùgbọ́n mo fẹ́ tú àṣírí wọn. Ìdí tí èmi fi dé mi ò ṣe, torí tí n bá sì ń bá rú àwọn èèyàn yìí gbé tí wọ́n tí arrest wọn, orílẹ̀-èdè Nàìjíríà ò lè ṣe o. Èmi ò dẹ̀ ní dúró ń bẹ̀. Tó bá dẹ̀ ṣe ń gbọ́ ètò yìí, máa share rẹ̀. Episode 1 now. Ní ìgbà ayé Abacha tí wọ́n pàdé òpọ̀ pé torí bí Abacha ṣe ń pa àwọn ènìyàn, wọ́n ní pé kí wọ́n lé Abacha kúrò ní ìgbà náà, tó dẹ̀ jẹ́ wípé àwọn kan wà níbẹ̀ tí wọ́n ní bí wọ́n ṣe máa lé. Àsìkò yìí níbi tí wọ́n ti ń plan àwọn nǹkan míì, wọ́n wò pé torí pé ẹ mọ̀ Afẹ́nifẹ́re ni bàbá Abraham Adesanya, wọ́n ní pé kí wọ́n lọ pa Abraham Adesanya ńgbà yẹn, torí pé gbogbo èèyàn ni Abacha ń pa nígbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí ni Abacha ń yọ ẹ̀mí wọn, tẹ́yìn náà dẹ̀mọ̀ nígbà ayé Làdẹ́kò tí Abacha ń pa dànù nígbà yẹn. So nígbà ọ̀rọ̀ yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé kán lọ pa Abraham Adesanya. Wọ́n wá wò pé ta ni níbi tán ti kúrúkú gbogbo àwọn plan yìí, wọ́n wò pé ta ni àwọn lè gbéṣẹ́ fún, ta ni àwọn tí àwọn lè rán níṣẹ́ dé tòrútòrú yìí, ta làwọn táwọn lè wò. Wọ́n wò pé ok, ẹ jẹ́ ká gbé fún General Abiodun Abọ́lárìnwá. Ìyẹn ní 1997 làwọn serve ńgbà yẹn ní abẹ́ Adisa Karim. Àwọn dẹ̀ jẹ́ chief of army staff ẹ̀ nígbà yẹn. Gbogbo wọn jọ wà papọ̀ pẹ̀lú Abacha ni. Later, wọ́n plan láti pa Abraham Adesanya. Iṣẹ́ ikú yìí ni wọ́n gbélé General Bọ́lárìnwá Abíọ́dún lọ́wọ́ pé kó lọ bá wọn pa. Ṣùgbọ́n torí kó jẹ́ ọmọ Yorùbá, ó wò wípé à nígbà tó ń bá lọ gba ẹ̀mí ọmọ Yorùbá ẹgbẹ́ òun, ó lóun ò lè ṣe o. Ó wá sá kúrò ní camp wọn nígbà yẹn l'Àbújá, ó sá wá sí Èkó. Láti Èkó, ó sá padà, ó sá lọ sí Kútọ́nù. Nígbà tó di pé kán máa bẹ̀rẹ̀ sí ní threatening ẹ̀mí ẹ̀, tán bẹ̀rẹ̀ sí ní wá ẹ̀mí ẹ̀ ká, ó sá lọ sí Kútọ́nù. Nígbà tó dé Kútọ́nù, bọ̀ kì í sí òun nìkan ló lọ, òun àti press kan, òun àti ọmọkùnrin nǹkan tó ṣiṣẹ́ press ni wọ́n jọ sá lọ sí Kútọ́nù nígbà náà. Ṣùgbọ́n nígbà tó yẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá kiri, wọ́n wá kiri. Bọ̀gbà tí wọ́n wá padà get wípé arákùnrin yìí wà ní Kútọ́nù náà, bá dẹ̀ rán wọ́n sá lọ tán ni wọ́n rán Colonel Frank Omeka. Ìyẹn ọmọ Yíbò ni tẹ̀yìn yẹn ni ó ní ó sá lọ tán sí Kútọ́nù láti lọ arrest wọn, but láti lọ arrest ẹ̀ fún appointment tí wọ́n gbé fún yẹn ní ìgbà náà. Ìyẹn jẹ́ Directorate of Military Intelligence under Abacha. Nígbà tí wọ́n gbé wọn dé sí Nàìjíríà, wọ́n ti lọ arrest wọn, wọ́n gbé wọn dé sí Nàìjíríà. Journalist yìí kú sínú detention army yẹn. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n gbé General Abiodun Abọ́lárìnwá. Ẹ bá mi continue, ẹ share rẹ̀ sí.